Ogun dé.
Wàhálà ti wọ̀lú.
Ọmọbìnrin 21.
Kábíyèsí fi síbí lẹ̀.
Ẹ mọ jẹ́wọ̀. Ẹni bá jẹ́wọ́ ti jẹ́wọ́. Ẹni bá sì jẹ́wọ́ láàárọ̀, ẹ̀gbọ́n mi, dandan ní kára rẹ̀ ó kànlẹ̀ pa kórùn tó wọ̀.
Ọ̀rọ̀ ìlú yìí.
Ẹ bójoojúmọ́ lẹ̀ ń wa wúrà wa.
Ṣẹ̀ṣẹ̀ pé rẹ̀ ti dàrú.